يا إلهي يا ربنا لا تكلنا لماركسي قل لنا بعد آدم لا تدعنا لماركسي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ìfẹ́ kí prógámù yìí pẹ́, ìfẹ́ kó pẹ́ rárá, mo fẹ́ sáré yán ọ̀rọ̀ méjì kan. Prógámù tí mo ṣe níjó ní ipe ó ti wá dìjà báyìí, àwọn èèyàn pè mí dáadáa, wọ́n pè mí gan, wọ́n pè mí gan lórí prógámù yẹn. Pípè tán pè mí kìí ṣe títa dídú o, torí anákọ́dílá ohadad èèyàn lè ṣe tàdídù fún mi o. Ní pípè táwọn èèyàn pè mí, pípè tàdọ́rọ̀hùn ni. Alẹ́dínà tásọ̀lúbì ìnáma yàtàdọ̀ràhún ìlàyà fakọt. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ nínú àwọn tí wọ́n pè mí yìí tí wọ́n jẹ́ onítìjú sí mi. Ni mo fi wòye pé károwọ́, mo fi wò pé károwọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n pè mí ní jíhàyà ẹlẹ́ẹ̀kejì. Mo rí nẹ́rìí wípé ókè ẹ ti fẹ́ kí ogun omi, àmọ́ nínú tí ó tún yani lẹ́nu ó ní wípé a tún rí àwọn kan tẹ́nìkan ò bí. Àkọ́kọ́, eléri burúkú ọmọ tí ń pè rẹ̀ ní adú, wàlọ́hì ẹni ọmọ yẹn dẹ̀ ń pa mí. Prógámù rẹ̀ tó ṣe, ó ní kólúkúlùkù bó ti kọ́ nánu, kólúkúlùkù kó lọ jókòó jẹ́ kó tó máa di àbùkù. Wọ́n á wò pé ta làbùkù ó kàn, bàbá rẹ̀ làbùkù ó kàn, Dáúdà Adú, bàbá rẹ̀ ẹ̀ làbùkù ó kàn, because bàbá tó bí ọ, bàbá tó bí ọ yóò gbọ́ erí burúkú ọ̀rọ̀ tóun náà ti bẹ̀ mọ́ yí pé eléri ibú ọmọ lòun bí lọ́mọ, torí tí wò bá jẹ́ lérí burúkú ọmọ ni etí ọkàn lọ dá sí gbogbo ọ̀nà inú òfin kan ọ́ ọmọ wa wá àtàmọ́ àtàmọ́ kíní kan bàbá wa Sheikh kíní kan Abdul Wahab Aligamawi, bàbá àgbàlagbà dáadáa sọ tí ọ̀rọ̀ Gamawi fi kàn ọ́ níwèé lérí ibú ọmọ adú yìí, tí ọ̀rọ̀ Gamawi tó fi kàn ọ́ sọ. Ìwọ ń gbìjà Gamawi, ọ̀ gbìjà Gamawi, ọ̀nẹ́mísàn lédi tó ń ṣe yìí, wàláyé ọ̀nẹ́mísàn ọ̀ gbìjà Gamawi. Gamawi ní ọmọ kéwú rẹpẹtẹ. Gamawi bí àwọn ọmọ tí wọ́n dáńtọ́. Ìwọ rí ọmọ kéwú Gamawi ẹyọ kan àbí ọmọ bíbí Gamawi ẹyọ kan ká wá jáde kí wọ́n dá sí ti ń ṣẹlẹ̀. Gamawi kọ́ wọn lẹ́kọ̀ọ́, Gàmáwí jẹ́ kí wọ́n mọ̀ wípé ibi tí ẹ̀ ń rò wípé nǹkan ti ń ṣẹlẹ̀ wọn tẹ́ ń rò ní ibi tó ní mínú yẹnyẹn. Ọlọ́run kọ́ wọlá nàbí kó sàlékún orí dáadáa fún bàbá náà. Wọ́n sọ fún gbogbo àwọn ọmọ kéwù wọn jẹ́ òní, wọ́n lé mi mo ní yín, èmi mo ní gbogbo yín, Sheikh Adamu ló ní èmi. Bí wọ́n ti wí inú ọmọ yìí pé ẹni tí ń sọ pé Sheikh Adamu ló ní òun ń jí ó yọ wípé àti Sheikh Adam àti gbogbo tí Sheikh Adam sẹ̀lẹ̀ ń ló ní òun, pàápàá jùlọ ẹni tó jòkó sérí ààyè Sheikh Adam. Ní tí Gàmáwí ń sọnù, ìwọ ń gbìjà Gàmáwí, ọ̀ ń gbìjà Gàmáwí, ọ wá kọ sínú ọ̀rọ̀ pé kó tó máa di àbùkù, bàbá tó bí ọ ó kábùkù, bàbá wèrè tó bí ọ yóò kábùkù, ìyá òsì tó ṣe ọ́ lẹ̀ yóò kábùkù, ẹbí rẹ̀ ó kan àbùkù, ará rẹ̀ ó kan àbùkù. Júwe bàbá rẹ̀, jẹ́ káyé tiẹ̀ mọ̀ bàbá tó bí ọ. Sáfà ni bàbá rẹ̀, irú àfà òun bàbá tó bí ọ sọfáyé. Sọlówó ni bàbá rẹ̀, sọfáyé. Nínú tí wọ́n máa fi júwe èèyàn pẹ̀lú ọlá pẹ̀lú eríire, fi ká kí bàbá rẹ̀ káyé tiẹ̀ dá bàbá tó bí ọmọ, kó tó máa wá di àbùkù fún ta ni. Adú ọyẹ̀yẹ́ láyé yìí, àpadà sí ibú ó sì bọ́ ọ nínú ayé yìí, wàláhì azim. Torí ibi tó ń kẹrí bọ̀, wàláhì ibi tó ti ṣòfò ni, torọ́ ṣòfò sọ àpèsè ẹ̀ máa sọ̀rọ̀ yìí. Lọ́lẹ̀ relax, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀, ọ lè escape òfò tó ṣe, kò sọgbọ́n tó fẹ́ dá sí. Má wàá jẹ́ kí n tán òfò yẹn ó tún wá ara ń tọ́ bí lọ́mọ bó ti rí mo sọ. Ẹ dákẹ́ bá tẹ love and like. Ẹlẹ́ẹ̀kejì, ó ní wèrè sákì sákì sáka sáka. Mo ṣe wo ọ̀rọ̀ tiẹ̀ tán láìpẹ́ yìí ni tí ń pa àwọn kan lálábòsí. Ẹ ti máa bí tí máa pe àwọn ohun fẹ̀ tí olóhùn ṣe prógámù tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ rí àyà kan tí ó rí ké táyà tí ó sì ké tí ó lálàáfíà nínú prógámù rẹ̀, gbèlè yóò sọ̀rọ̀ mímọ̀ lẹ́nu. Ó láwọn kan ṣàbòsí, ó láwọn kan ṣe gbá, àwọn kan ṣàwo. Ló jẹ́ ń kọ́ síbẹ̀ yìí pé ta la lábòsí, ta sì ni wọ́n ń ṣàbòsí fún. Èyí tí ìfẹ́ yà lọ bẹ̀rùn àtá tí ń fi wá rí, tí ń fi tún rí tí ó gbé mi lọ́bẹ̀. Má jẹ́ kí n tán ọ̀rọ̀ kú o. Èyí tó rí tí mo sọ ń jo ni o, kínkínní ni mo sọ nínú ọ̀rọ̀. Tẹ́ ẹ bá tún pùṣì mi, yín tún sọ tó jù bá ń lọ nípa àfáà yín yẹn. Àmọ́ tó jẹ́ kí n dákẹ́ lérí lẹ́yà yìí nísìn, àwọn èèyàn pè mí dáadáa, wàláì mo fa Al-Qur'ani búra. Kó má wàá dàbí wípé gbogbo ohun tí wọ́n sọ fún mi, gbogbo ohun táwọn bá mi sọ, ń gbọ́. Èyí wọn àkọ́kọ́. Ẹ̀kejì ó ní wípé gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lérí àlàáfíà, lérí kó lè dáa, kó má dàbí ìgbà tó yẹ pé mo wà nínú ẹni tó rọ́bìṣì wọn. Ẹni ò ní tìjẹ́ ìyá lọ́bẹ̀ wọn for now títí tẹ́ẹ̀fì tún sún mi má bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé, kó dáa làwa ń wá òdodo ọlọ́gbọ́n, torí kó dáa ló wù wá. Bẹ́ẹ̀ bá wá ní ó má dáa tó, pírọ́blẹ́mù tí yín nìyẹn, pírọ́blẹ́mù tí yín nìyẹn. Wàláhì mo fi ọba tó dá mi mo fi búra. Èmi Abdulhakeem Ahmad Liman Faluti ìní ní bùkátà sí mufti pẹ̀lú ògùn Ọlọ́run tí fi lo ayé mi tán. Lẹ́bi albarikola Rasulil Karim, ìní ní bùkátà sí wọn tí fi lo ìgbésí ayé mi tán. Torí èyí tí wọ́n ń ròyìn kinní kan nígbà tí tọ́rọ̀ ń ṣẹlẹ̀, ṣé gbogbo etí èyí sọ tí tíjà bá wá parí, bo lè fẹ́ fojú sí, títa ní fẹ́ fojú sí? Ọ̀rọ̀ pé mi já látẹnujẹ ni.
Títa ní fẹ́ fojú sí? Sọ́wọ́ ní wàá tọrọ lọ́dọ̀ wọn ni, àbí kí ni sọ pé ká ṣe fún mi? Ìfẹ́ lọ bẹ̀rùn, ìfẹ́ lọ bẹ̀rùn. Sọ́wárí ọ̀sọ̀ àwọn ọ̀rọ̀ kan tó ní mo tọ́ ń tàtà máa tàmà kíní kan, ṣé àdó náà ni wọ́n kó sí yín lápò níwò? Kí ló tún kàn pẹ̀lú ọ̀rọ̀ wo? Bí wọn bá kó àdó sí wọn lápò níwò, nǹkan kan kó bí ọ̀rọ̀ wo tó fi ṣẹlẹ̀. Tí wọ́n bá jẹ́ lérí ìrì ọmọ tí àwọn tán bí ọ, tí wọ́n bá wúlò léèyàn, kò sí tó bí ọ̀rọ̀ wo ni. Sọ ìjà náà tó ṣẹlẹ̀ láàrin Mọ̀ríkàsí àti ilé kéwù mi rí, kó wá já sí pé Mọ̀ríkàsí ló pilẹ̀ rẹ̀. Àwa kì í bẹ̀rẹ̀ ogun, a máa hẹ́ndì ẹ̀, a máa rí parí ẹ̀. Tọ́ra ìlú sí ogun òdodo lọ́gbọ́n. Kíní kan sádò náà ni wọ́n kó sí wọn lápò ní máàdì nìbàdàn. Kí ló kàn ọ̀rọ̀ tán ti yanjú? Kí ló tó fẹ́ wúlẹ̀? Ọ̀rọ̀ máàdì tá tún wá ń sọ náà, sáwà la bẹ̀rẹ̀ ogun, àwọn la bẹ̀rẹ̀ wàhálà ń bẹ. Kíní kan Shehu Labib, ṣé àdó náà wọ́n kó sí lápò? Kí ló kàn ń bẹ? Ibi tó o bá fẹ́ sọ̀rọ̀ lọ ni o sọ̀rọ̀ lọ. Kí ni àtàmà àtàmà tó ń wá? Kí ni àwọn tí wọn ò rẹ́dìjà tó fẹ́ fi kún jà? Àlélẹ́rí ibú ọmọ ní ọ. Jẹ́ wá sáré yán kíní kan fáyé nìsín. Ọ ní eléyìí ó máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ àfá, fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ àfá àtiwọ́ náà. Ọmọ àfá nìwọ? Ṣákìṣàkì sákàṣàkà, ṣé ọmọ àfá ni ọ́? Ṣé ìròpọ̀ ọmọ yìí pé àwọn èèyàn mọ̀ pọ́mù tí bàbá rẹ̀? Ìròpọ̀ ọmọ àwọn èèyàn mọ̀, because ọtí mímu bàbá tó bí ọlọ́mọ ò pamọ́ fáyé. Ẹni tó bá ọtí mímu rẹ̀ débi pé máa ṣubú tó bá mú tán, ọtí mímu bàbá rẹ̀ ò pamọ́ fáyé. Ọ wá máa fi irú ìjà àfáà bàbá tiẹ̀, ọ máa fi wé irú ìjà àfáà àtàwọn Sheikh Adam. Níbo síbo, ibo síbo? Ẹ̀yin tẹ́yìn jọ máa fa àfáà bàbá rẹ ni. Kátiẹ̀ wá mú ìyún ká wá gé hán ipe ìtàn rí ò bẹ̀rẹ̀ láti bẹ̀rùn, ká sọ pé rí tiẹ̀ gẹ́gẹ́ ló ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ rẹ náà pera wọn lọ́mọ àfáà nísìn. Àwọn ọmọ rẹ àwọn náà pera wọn lọ́mọ àfáà. Ọmọ kùkù tí olóyin ni wọ́n. Kùkù tí olóyin, bísínẹ́sì tó ń ṣe ni ọgbájúmọ́. Oyin ògidì tó ọlọ́ntà ó ní ọgbájúmọ́. Èèyàn yẹ̀yẹ́, oyin ògidì lèyí tó ń ta, ògidì oyin lélẹ́yìí. Mo ò pé rìrì ò pé bógidì oyin tí máa rí kọ́ ọ̀hún, ògidì oyin kọ́ ọ̀hún, oyin tí wọ́n sìn lélẹ́yìí ọ̀hún, èyí ń gẹ́gẹ́ kí wọ́n tún pè lógidì oyin. Àwa dóyin máa sì mú oyin dáadáa, torí mo kó oyin dáadáa, mo kó oyin dáadáa nígbà fi wà ń lè kéwò. Kọ́dà wàlọ́hì tàláhì súnmọ́bìláhì lẹ́sìn láìláìláwà, èmi kó oyin ọ̀sán gangan, ọ̀sán gangan. Sọmọ pé ní àsìkò tó ní agbára tó yín ṣòro kó ọ̀sán ni, n kò ní ta mí, oyin ò ní ta mí, wàláhì kò ní ta mí. Àyà Kùránì náà ni, àyà Kùránì ni. Bọ́ bá ti wí nísìn, mo fi Ọlọ́run tó dá mi mo fi búra, bóyin bá ń bà lé ọ lérí yóò máa fò padà ni, bó bá bà lé ọ lá yóò fò padà ni. Ìtawà fi kó yin ọ̀sán nù, mo wá dá oyin mà. Sọrí gbogbo èyí tó ń gbé dání o, ògidì oyin kọ́ oyin tí wọ́n sìn ìlélẹ́yìn ó ti yàtọ̀ sí oyin tí wọ́n lọ lè rẹ́. Bísínẹ́sì yìí ni kò gbajúmọ̀.
Kí ló ń wá nídìí ọ̀rọ̀ alálàáfáà dé? Ìwọ tí ò sí kéwú lára ẹ, bọ́ ọ bá sì lọ ọmọ kéwú, ìwọ sọ pé ọmọ kéwú nìsín, kọ́ wá jí káwa bí ọ́ ń béèrè, kọ́ wá dáhùn béèrè náà fáyé. Inú Kùránì náà ní ti bí ọ. Kùránì tó fẹ́nu rẹ sọ wípé kò sí tó lé bí Kùránì náà, gbogbo Aláké Kùránì, gbogbo ìwò lẹ́kẹ́ Kùránì, sọ ọmọ Kùránì ní sọ yí ọ ni, sọ yí ọ. Ọ̀rọ̀ Abubakar ló wà nù kòtò, kìí sọ Abubakar ló wà nù kòtò tá à ń sọ níbi àyà ìsìnwọ̀n máa fèlè gáárì, sọ lè yanjú ẹ̀ ni. Tó o bá lè yanjú ẹ̀ lérí ibi tó dúró tó ń sọ wípé Mọ̀lánà Mudiru Markazi ìsọkúsọ ni wọ́n sọ nípa rẹ̀, jáde kọ́ bẹ́ẹ̀mì yìí ṣe debate. Èmi ń sọ fún ọ wípé nínú àyà òun kìí ṣe Abubakar ló wà nù kòtò. Kọ́ tiẹ̀ wá púrúfù kéwútọ́ ọlọ́mọ kọ́ púrúfù ẹ̀ fáyé. Wallahi tallahi summa billahi lẹ́sí la ilaha illa huwa, èyí yọ bó tó báyìí wà fi ọ̀hán ayé. Wàláhi tallahi, àyà Kùránì tó ń ṣe gbogbo Aláké Kùránì náà, Kùránì tí ò yé ọ, Kùránì tó mọ̀ ẹsìn oúnjẹ dàjálì olóyin tó tí wèé bá ṣe dàjálì ni, kí ni tó kàn ní bí ọ̀rọ̀ ọmọ kéwú sàfà? Kí ni tó kàn? Má jẹ́ tán o, ẹni tó bá wẹjú báyìí òun lẹ̀rú ń bà o, ẹni ó wẹjú báyìí òun lẹ̀rú ń bà. Ẹ̀yin rédèrèdè tẹ̀ ń wá ń tẹ́jẹ̀ tátẹnujẹ́ ba ayé yín jẹ́, ẹni tẹ̀ ń wá ń tẹ́jẹ̀ lọ́dọ̀ rẹ̀ òun máa ń torí ọdún lẹ́gbọ́n tẹ́yìn ò mọ̀, òun máa ń torí tẹ́ẹ̀mà tó fi accept pé òun ó bẹ̀bẹ̀. Tó fi accept pé òun ó bẹ̀bẹ̀. Ẹ̀yin ara dáradára jákujàku yìí. Wọ́n ọ̀rẹ́ ìta fi kúnlẹ̀ ó ní sọ́ọ̀tí láàyè láàyè ọlọ́mà sí oore fún Márkàsì púpọ̀ ní tí kò sírú rẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Àní ò sírú Márkàsì ńlẹ̀ Yorùbá, kò sírú Márkàsì. Ẹ wo ni challenge tó ṣẹlẹ̀ ẹ mọ orin tá à ń sọ yìí, àwọn èèyàn tó ti kọ orin yìí mọ̀áradọ̀ kò ṣẹlẹ̀ rí látijọ́ tí Ádàbù ti ń bẹ, láti àṣẹlò já yìí kò ṣẹlẹ̀ rí. Kí àwọn ṣọ̀hárà kan máa áradọ̀ orin kan kó wá pọ̀ tó báyìí. Ẹ lọ lè ka tán pè ní mọ̀áradọ̀ nínú Ádàbù, ẹ lè kà, kò ṣẹlẹ̀ rí. Irú tó ṣẹlẹ̀ lọ́dún yìí Márkàsì nìkan ló lè dánrú ẹ̀ wò. Irú tó ṣẹlẹ̀ níbi orin Sàlámù tó ṣẹlẹ̀ lọ́dún yìí, Márkàsì nìkan ló lè dánrú ẹ̀ wò. Márkàsì nìkan ló dánrú ẹ̀ wò rí. Ẹ rí pé níbi gbogbo nǹkan àwàlíyàtọ̀ àwa la ní. Béèyàn bá lóun fẹ́ jowú àwọn náà ṣe kò ní rí iṣẹ́ tó ti wá, because àwa kì í tàkálàfà. Kíní yẹn dẹ̀jẹ̀ fáwa ní tọ̀bí àní. Kálukú arádọ̀ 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 kódà máa ń fà lùtì. Ìwọ náà kọ mọ̀ arádọ̀ lérí tí ń ṣẹlẹ̀ yìí. Èyí tí mo fẹ́ fi ká sí ètò tòní lẹ́nu, mo wá pè ní mu'aradatu lè máa ń fà lùtì, mu'aradọ̀ tí máa ń fà lùtì kọ lè kọ̀ sí ìdàtí Ustaz Adamu Yakub Alábòtó Al-Azhari Al-Markazi hafizahullahu wa ra'a. Èmi wá gbórin tèmi wá pé sàlámù Dáwùú abàdà yóò ní rọlẹ̀ káwọ́ náà wà lè balada lè ṣe xẹ́yìn lafusu hikamu habibi ilá ìhàlàtàdá.
Salamu dáwò abàdá yuniru lè kọ́nà wálé balada lè ṣe ìkí láfúsù ìkàmù habibi láì àlàkàndá.
Wa shaykhun limarikasina aqama manarahu wasada mudirun kana narijisuhu yahullu liqai dawale uqada.
Wa shaykhun limarkazina aqama manarahu wasada mudirun kana narjisuhu yahullu liqaida wal uqada.
Wàkàmùkọ́dí fàkàkàtìrùhù kùyúdàlì akílìbalì rọ́ṣàdá fàkọ́dí yẹ́gí tààlù ṣírízìmọ̀tún wàkọ́mù bìṣà rìhìn hasàdá.
Wàkàmùkọ́dí fàkàkàtìrùhù kùyúdàlì akílìbalì rọ́ṣàdá fàkọ́dí yẹ́gí tààlù ṣírízìmọ̀tún wàkọ́mù bìṣàrìhìn hasada.
Wàsọ́ra li rọmúyìhìm àdàfàn rọmọ́ ubisa mihin àdàdà wà àrídùdì kẹ̀dàhùn rọ̀bì wàsọ́yìrìhù láhùn kàmàdà.
Sọ́ra li rọ́múyìhìn àdàfàn wàrọ́mù bí sámìhìn àdàdà wà àrídòdì kéìdàhùn rọ̀bì wàsọ́yìrìhù làhùn kàmàdà.
Wàṣàtìt ṣàmúlà mákìrìhìmù wàbádìdì jẹ́ṣàhùn àbàdàn wà áhàríkìhùn bìnà àrílàdọ̀ àìtí bìhìmù gàdá àmàsàdá.
Wàṣàtìtì ṣàmúlà mọ́kìrìhìmù wàbádìdì jẹ́ìṣàhùn àbàdà wà áhàríkì hùn bìnà rílàzọ̀ àyàzìzì bíhìmù.
Máa ṣe jákujàku ń bẹ́ẹ̀ ṣe ti gbọ́. Wàkúndírí àn làwú abadan wàdáfin àníhù kúlà rọ̀dá wàkún máa hu àyà àrọ̀bì wàlá túṣìmí tìbí ilé àdá.
Wàkúndìrí àńláwù àbàdà wàdáfìhì ánìhù kúlà rọ̀dá wàkún mọ́ àhú àyà rọ̀bì wàlá tùṣímìt bìhì àhàdá.
Wàsáwídìnà àyà rọ̀bànà kẹsífàlì ọ̀dàdì wàlí mọ́dàdà àsákìrúhù lùyùsùfàlà wànánù lè jóńdò náà fìdá.
Wàzáwìdínà àyà rọ̀bànà kàsífàlì údàdí wálé mọ́dàdà àsákìrìhù lùyùsùfàlà wànáhánù lì júndù náhánù fìdá.
Èyí sọ báyìí pé sàlámù ọ̀là kan ọ̀là kan dá òhù tó ṣe pé ìmọ́lẹ̀ tí ń bẹ níbi ọ̀là náà abadan títí láéláé yuniru lè kauna ìmọ́lẹ̀ yóò máa tàn mọ́lẹ̀ sí gbogbo ayé, yóò máa tan ìmọ́lẹ̀ sí gbogbo ayé wàlíbàlàdà yóò tún máa wá tàn mọ́lẹ̀ sínú ìlú. Èyí ò náà ń pè ní díkìrù khas bàdà am, díkìrù khas bàdà am. Ẹni tí bàlágà bá yí dáadáa tó bá mọ bàlágà sọ̀rọ̀ mi yí ọ. Èmi ti mo kó iṣẹ́ kalẹ̀ fún ọba mú nínú màáràdọ̀ tèmi yìí. Mo kó iṣẹ́ kalẹ̀ fún ọ ayé ọ.
Love and like, love and like. Mo wá ní ọ̀là náà lè ṣe é kó máa bá àfàgbà kan. Àfàgbà wo? Àfàgbà tó ṣe pé lọ́fṣùhù, gbólóhùn ẹnu rẹ̀ tó bá sọ, híkàmù, ọgbọ́n tó pọ̀ mbẹ́mbẹ́, kìí ṣe híkìmọ̀ o, híkàm, ẹ máa hi ọgbọ́n mbẹ̀ ni níbi tọ́gbọ́n pọ̀ mbẹ̀ di. Táwa làfà náà àbí bí ìláì alátàndá. Ó ní bàbá wa Habibullah Alátàndá. Ẹn, gbogbo ẹni tí wọ́n bá já tàndá bí wọ́n ti máa rí nu. Àkọ́kọ́ ni pé wọ́n ṣe báyìí báyìí torí Àtàndá lèmi tó ń wò yìí náà, Àtàndá arógun mọ́tìdì. Àtàndá Ọláríwájú, Àtàndá arógun mọ́tìdì. Àtàndá ìṣe báyìí báyìí, tó bá kọjú sí ọ báyìí, dédé bó bá ṣe rí ní òfin hàn ọ́. Àtàndá yìí pris kéé kéé bóòlù yẹn máa ń ṣe bóun kéé pretend báyẹn sí. Bàbá wa náà ní ń bá wí. Wà ṣéèkùn lè marikasi náà tábàdàkọ ṣéèkù markas, ṣéèkù markas, bàbá mudiru là ń sọ. Àkọ́ mama náírà hu wàsàdà asóró markas, àwọn ni wọ́n gbé dìde ipe ọ̀ ní ṣubúṣẹ́. Gbogbo tí wọ́n sì fi gbá nǹkan lẹ́gbẹ̀gbẹ́ ti fi dúó ẹni wọ́n fi gbá asóró náà dúó pé markas yóò máa lòkè sí ni. Ẹ lè wo markasi, ẹ wo ọmọ àgbẹ̀yìn tẹ́yìn sí. Wọ́n sọ pọ́ máa fà níwọ́n náà, tá la fà bàbá rẹ̀? Níbo nílé kí o bàbá rẹ̀ wà? Àwọn àwo lọ́mọ kí o bàbá ẹ̀? Mùdírún kánà náríjísù, bàbá mùdírù tó sáyé pé náríjísù rẹ̀ bàlágà mo tó ń lò fún bàlágà tó nù, bàlágà nù fún ọ̀tọ̀ ọba fẹ́ ṣiṣẹ́. Ad-dirasatul balagiyya awla adhil mu'arado, èmi ti kó sẹ́kalẹ̀ fún ọmọ mùdírù tó ṣe pé ẹ wà ọ̀rọ̀ rẹ̀, èyí tó lòórùn tó dùn nínú ọ̀rọ̀ rẹ̀ tó bá sọ, yẹ̀hólò lè kọ́ ìdá ìmọ̀ tú sẹ́kẹ́sẹ́kẹ́ lára ẹni wàlẹ̀ ń kọ̀dà kọ́dà kókó okùn tí wọ́n ta mọ́nilá ìmọ̀ túlẹ̀ fún ni. Wàkàmúkọ́dí fákà xátìrùhù xátìrùhù, ìròrí mùdírù kámúkọ́dí fákà, mélòó mélòó gbà tí ìròyìn náà ti já kùyúdàlà àkìlì, àwọn chaini, àwọn sẹ́kẹ́sẹ́kẹ́ tá fi dé làákàyà àwọn èèyàn mọ́lẹ̀, àwọn Sálàfí tó yẹ pé òkúlù wọn ti wà mọ̀kọ́ yádà sọ́ọ̀rí mi gbọ́ yé báyìí bí kìí ṣe pé rọ́ṣàdà ó fọ̀nà mọ́ kálukú pé ẹ má gbàtàn jẹ, don't be deceived, má gbàtàn jẹ. Fàkọ́rí yẹgítàlù ṣíríṣì mà tó àwọn èèyàn yẹ̀yẹ́ kan gẹ́gẹ́ bí àwọn wèrè tí wọ́n ń pẹ́ra wọn tí ń jẹ́ sákìsàkí sákàsàkà yìí, àtàdú adú tó dúdú, ó dúdú lójú, ó tún dúdú lọ́pọlọ, àtàwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀ kọ́díyẹ gìtáàlù, kálukú wọn ni wọ́n ń ṣe ìyọ́lẹ̀ pa ni. Wàkọ́ mú gbogbo igbóoru wọn bẹ́ẹ̀ wá dìde bìṣàrìhìn pẹ̀lú aburú tí ń bẹ lọ́dọ̀ wọn, hasadan, lẹ́ni tí ń pẹ́ gan bàbá yìí ń bẹ̀sìn jẹ́ ni, ń dẹ̀sìn rú ni, kí ló bàjẹ́ nú ẹ̀sìn wọn ló lábùbákà kó wà nù kòtò ẹ̀hìn kìí sóun ló wà ń bẹ́nu, ṣé n tó fi bẹ̀sìn jẹ́ nu? Ṣé n tó fi bẹ̀sìn jẹ́ nu? Ẹ̀hìn wọn ló ní nìkan bò é ṣe dandan, ẹ̀hìn kìí ṣe dandan ni, ṣé n tó fi bẹ̀sìn jẹ́ nu? Wà á rí dúdú kéèdàhùn rọ́bì, ìwọ Ọlọ́run ọba mi, gbogbo ète wọn tí wọ́n ń pa, gbogbo ọgbọ́n wọn tí wọ́n ń dá, gbogbo àbòsí wọn tí wọ́n ń ṣe, àrídúdì, Ọlọ́run dá padà. Wọ́sọ̀ yẹ̀rìhù, àmọ́ tó o bá fẹ́ dá padà, má dá padà lásán. Gbogbo ète wọn àti gbogbo aburú tí wọ́n ṣe wọn, sọ yíríhù, wá sọ ète náà di kámẹ́dà láhùn, sọ di òkò bànújẹ́ fún wọn tí wọ́n máa ránù ìgbésí ayé wọn, tí wọ́n máa ránù ìdílé wọn. Wàṣà tit ṣàmúlà makirihimu balaganu o, ṣàmúlà makirihimu, àkójọpọ̀ ète wọn, Ọlọ́run mọ́sà bá wa fọ́n ká. Wà bá dìdí jẹ́ ìṣàhùn abadan, bí wọ́n ti ń kóra wọn jọ tán pera wọn lọ́mọ ogun ni, Ọlọ́run bá wa fọ́n wọn ká kán má papọ̀ mọ́ títí láéláé. Ẹ lẹ́nu ni.
Wa aharikihum binari lazọ. Láyé tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run kọ́ bá a fi náà làṣá, Ọlọ́run bá a fi jó wọn láyé. Sọ ọmọ náà làṣá yé, ìyà, ebi, òṣì, iná làṣá ayé nu, Ọlọ́run kọ́ bá a fèyí ń jó wọn. Àhítí bí hìmú gàdán masadan, tó bá dijọ́ gbèdé àlìkíyàmá, iná masadi ẹni kọ́lọ̀ tó fi rọ kiri ká wọn. Wàkúndírí hánláwù abadan, ìwọ Ọlọ́run, ìwọ gẹ́gẹ́ ni ọmọ jẹ́ díríhùn fún Mọ̀lánà Mudirul Markaz. Díríhùn, aṣọ ogun, ẹ̀wù téèyàn wọ̀ lójú ogun, ẹ̀wù téèyàn fi dí gàgà ara rẹ̀ táburú èfi ṣe, ìwọ Ọlọ́run gẹ́gẹ́ ni kó máa wá jẹ́ fún wọn. Wàdáfín áníwùkúlà rọ́dà, gbogbo tí ń jẹ́ ìparun, gbogbo tí ń jẹ́ aburú, Ọlọ́run máa dìfẹ́ǹdì ẹ̀ fún Mọ̀lánà Mudirul Markaz. Wákùn máa hu aya rọ̀bì, ìwọ Ọlọ́run máa bẹ pẹ̀lú Mudiru. Wàlá tushmit bihi ahadan, ẹ̀rín Mudiru Ọlọ́run máa fi sẹ́nu ọ̀tá láéláé. Wàsáwídínà àyà rọ́bà náà ọ̀wára wa àwa tá a jẹ́ junud. Kọ́dà mo ti tún ra àwọn ọmọ ìyá mi kan lérí program, lérí láìfù yìí, baba Khalifa gbagba, mo ti rí wọn lérí láìfù yìí. Àwa tá a jẹ́ junud bíi baba wa Darul Kiram, àwa tá a jẹ́ junud bíi bàbá wa Golden Son of Markaz, àwa tá a jẹ́ junud bíi bàbá wa Al-Imam Abdulkabiru Baba, àwa tá a jẹ́ junud bíi bàbá wa Fuad Al-Jawhari àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kọ́dà nínú àwa tá a jẹ́ junudu, ó ní àfa wa Alubarika Babalagodi. Nínú àwa tá a jẹ́ junudu, nínú àwa tá a jẹ́ junud, ó ní Samara tu Jawhari Al-Agodi. Nínú àwọn tá a jẹ́ junudu, nínú àwọn tá a jẹ́ junudu, ó ní àfa wa Sheikh Abdulwasi Waliyullah Atayese. Nínú àwọn tá a jẹ́ junudu ni. Nínú àwọn tá a jẹ́ junudu, ó ń la fa wa gbà nàmbà wán wa Maulana Sheikh Abdulkadir Onílé Márùn. Nínú àwọn tá a jẹ́ junudu ni. Wasa wídìnà aya Rabbana, gbogbo àwa tá a jẹ́ junudu ńlá tó kéde lẹ̀ tó yẹ pé gbogbo akọ mọ rántí àti dákọ, Ọlọ́run má ṣá pèsè fún gbogbo wa. Kẹsí falẹ̀ ọ̀dádì, kẹsí falẹ̀ ọ̀dádì, èyí tó ki nínú àwọn èsì ń pa tọmọ ogun ní fúnra ara rẹ ni ó pèsè rẹ̀ fún wa. Má wàá tó jẹ́ ó ma síbẹ̀ wà lè má dàda sáwìdìnà lè má dàda. Wọ́n wá pèsè má dàdù fún wa.
Àmín.
Àtòkùnú àti títà téèyàn fi kọjú ogun, Ọlọ́run pèsè rẹ̀ fún wa. Àsákìrùhù, àwọn ọmọ ogun mùdírù lọ lè gbọ́, lè gbọ́, ya etí rẹ kọjú ọmọ yí ọ. Àsákìrùhù, àwọn ọmọ ogun mùdírù, lu Yusufala, kẹ̀nẹ̀wọ́n ni wọ́n o, kẹ̀nẹ̀wọ́n ni wọ́n o, eliman kẹ̀nẹ̀wọ́n ni wọ́n, fámán kẹ̀nẹ̀wọ́n ni wọ́n, dirayatan kẹ̀nẹ̀wọ́n ni wọ́n, kitabatan kẹ̀nẹ̀wọ́n ni wọ́n, khatobatan kẹ̀nẹ̀wọ́n ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun mùdírù. Azakiruhu, àwọn ọmọ ogun mùdírù, lu Yusufala, tó bá dénú gbó, tó dénú àrọ́rọ́, àwọn abo kìnìún kan bẹ tí ò ṣe é kojú báwọn ọmọ ogun mùdírù ti rí nu. Wananu li jóńdò náà ánú fi dá ẹwí bẹ́ẹ̀.
Wanahanu li jundu nahanu fìdá.
Wananu li jóńdò náà ánú fi dá.
Wanahanu li jundu nahanu fìdá.
Wanahanu li jóńdò náà ánú fi dá.
Wanahanu li jundu nahanu fìdá.
Ọmọ ogun ni wá o, wallahi, Allahu shahid ala ma aqul. Ọmọ ogun ni wá o, ọmọ ogun tí kìí ságun ẹni wá.
Sọ́ọ́rí gbogbo èyí rádàdà èyí tó yẹn kéde kan yẹn kéde kálukú lọ lè jòkó jẹ́ kẹ́ má wàá máa kàbùkù. Wallahi, àwọn tán bí ọ ni wọ́n tẹ̀ ni wọ́n sì kàbùkù.
Àmín ya Allah.
Hadha, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣeun, alibarika babalagodi wa habibullahi imam al-jundi. Táwa ní ìmáàmù àwọn ọmọ ogun oní Mọ̀lánà Mudirul Markaz.
Adamu wayatahu.
Àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn. Ọlọ́run má sábà ṣe fún bàbá Mudirul Markaz.
Àmín.
Sulemana Muftawi, Sulemana Muftawi, gbogbo ẹ̀yin tẹ́ wà lé láìfù yìí, tẹ́ ń wo láìfù yìí lọ́wọ́, gbogbo yín ni ẹ bá ń bọ́n lépè. Sulemana Muftawi, àlùfáà yìí lọ jòkó dákun, ó dìsáàfù èpè ẹ̀bùn. Ṣé ti gbọ́? Ẹ̀pẹ́ lérí ibú lélẹ̀ ara àwọn tá à ń sọnù. Bó ti rí nù, àlùbáríkà Babalágége, bó ti rí nù, we will die for Babalagege if possible. Bó ti rí nù, ibi a bá ti mú nǹkan ẹ̀kọ́ kù bẹ̀, Ọlọ́run ní ṣe wá lẹ́ni tí ó yà láìmoore sílẹ̀ àwọn afá rẹ̀ láéláé.
Àmín Allah.
Eléyìí ibú ọmọ tí ń sọ wípé kíní kan ọmọ àfáwọn tóun bá ń pọ́nlé, ó bẹ̀rù Ọlọ́run ní o. Sáà kó wí, ó wí pọ́mọ àfáwọn tóun bá ń pọ́nlé, ó bẹ̀rù Ọlọ́run ní o. Ìyẹn ni pé ọmọ àfáà yẹn ṣe sídáwò khairi sọ́dọ̀ rẹ̀. Sótìyé tó bá já sí pé ọmọ kéwú àfáà gangan ni ò ṣe ìsìdáwò khairi sílé àfáà ńkọ́, kí ló ní tó túyù náà palẹ̀? Kí ló dé tó sọ̀rọ̀ lérí? Ẹ̀ mo sì ti ní ìfẹ́ lọ bẹ̀rù, èyí tí ìfẹ́ lọ bẹ̀rù for now, èyí tí ìfẹ́ lọ, àfi tí ẹ bá tì mí débẹ̀. Bàbá Khalifa gbagba, ẹ ṣeun, wọ́n ti bá ń bọ́n lépè, wọ́n lọ sí òfò ni ìwọ súlẹ̀ yìí.
Àmín.
Wọ́n sì ṣòfò náà, wọ́n ti wí o.
Àmín.
Bàbá gbagba, ọmọ àwọn ẹni Ọlọ́run, ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run, ọ̀ṣòfò náà wọ́n ti wí o.
Àmín.
Àlùbáríkà babalágodi, àwọn tiẹ̀ ti kọ́ ṣàyẹ́sílá náírà zata láàbí só ti yé. So kò jẹ́ tí bí ó sì jẹ́, insha Allah al-karim, ẹni ọdí tán ọdìnà so ti aládùúgbò dọ́là, ọ̀rọ̀ àwọn Yorùbá nù. So ti a lè sọ pé dọ́là ó pọ́sì kó jáde pé òní yìí náà tán ni program mi ò tún wáyé tẹ́ ẹ bá sún wa débẹ̀. So ẹ bá mi share program yìí, ọlọ́mọsá gbàdúrà kálukú wa.
Àmín.
Allah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun
ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Sallu ala nabiyyil karim.
Sallallahu alaihi wasallam.